Ìjayà, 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 ọmọlúàbí ni wá. Mo kí gbogbo èèyàn tó ń gbọ́rọ̀ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Salami Aláàfin Ìṣẹ̀ǹbáyé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí Facebook. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹgbẹ́ kan ti wà ń sìn tí à ń pè ní Ìjayà Humanitarian and Community Security? Ẹgbẹ́ tí à ń sọ yìí kì í ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan. Nǹkan tí ẹgbẹ́ náà wà fún òun ni pé àwọn nǹkan ilẹ̀ Yorùbá, àwọn agbára tí àwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́, ẹ ká fi dáàbò bo àdúgbò wa, kó má jẹ́ pé àwọn agbésùmọ̀mí òun ni wọ́n máa dààmú wa. Àgbájọpọ̀ ọwọ́ òun la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ìwọ tó bá jọmọ Yorùbá, ìwọ náà súnmọ́ bí, ìwọ náà wá gbọ́rọ̀ mi. Eléyìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ sì ni kì í ṣọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ àwa ara wa ni. Ìjọba ò lè dáàbò bo gbogbo ìlú wa, àwọn ìjọba náà ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Àwọn ipa kan wà táwa náà máa kó gẹ́gẹ́ bí ọmọ ìlú nílẹ̀ Nàìjíríà. Ẹ wá jẹ́ ká kóra wa jọ nínú ẹgbẹ́ tí mò ń sọ yìí. Kì í ṣe ẹgbẹ́ tó ń tako olóṣèlú, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹgbẹ́ olóṣèlú, ṣùgbọ́n ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá tó dá dúró òun ni ẹgbẹ́ náà. Láti lè dáàbò bo àyíká wa òun ni ẹgbẹ́ náà wà fún. A ti register ẹgbẹ́ náà lọ́dọ̀ ìjọba, kì í ṣe nǹkan abẹ́lé. Tí wọ́n náà bá fẹ́ darapọ̀ láti di akin ọmọ Yorùbá, kàn sí mi ní orí WhatsApp number mi, 08028565188. Ìwọ tó jẹ́ iṣẹ́ security ló ń ṣe, yálà lọ́dọ̀ ìjọba ni àbí lọ́dọ̀ aládàáni, ó dáa kí a fi àwọn nǹkan tí àwọn baba ńlá wa ń lò láyé àtijọ́ ká fi róra wa lágbára. Ìwọ náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Kò síbi tí èèyàn wà tí ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Láti lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, owó registration àti ID card ₦5,000 ni. Tó bá wá yá, ẹ máa gbọ́ nípa uniform wa.